Àwọn eégún míì náà tún ti dé sí ojú agbo báyìí.
Ẹ jọ̀ọ́, press kí ti dé, ẹ má sún mọ́ wọn, ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn. Ẹ rí pé gbogbo àwọn tó tẹ̀lé eégún yẹn bọ́ bàtà. Ẹ sún mẹ́yìn, májà májà bá mi lé wọn sún mẹ́yìn. Ẹ sún mẹ́yìn, àyè wà lẹ́yìn náà wò. Síbà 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 sínú síbà sínú. Alàgbà, alàgbà fẹsẹ̀ fàwárì kó lójú ọgbẹ́ yẹn lọ́sẹ̀ gbẹ́ kan. Owó la ní là á ṣe gbó. Òṣì òtàbàtà kò sí lọ lẹ́ẹ̀kẹ́, ọmọ òní sí lọ láyà obìnrin. Àti ẹyẹ́pà àwọn méjì mi ṣeré lè bọ́ rèé o. Àti bàbá wa olúwo ẹkú fìdí kalẹ̀ níbẹ̀ o, àkú ewu ọdún o, à ń ṣe kíkọ́ rẹ̀ àníwò ní ṣàṣemọ́. Àti olóyè ìsàmárà ọ̀bọ̀ ẹ̀kú adáṣọ má lè gbé ó fi gbọ̀ngàn gbáṣọ lájà kalẹ̀. Ọmọ Ajíbọ́lá, ọmọ ọlọmọ ọ̀rọ̀ fún gbọ́dọ̀ lẹ́kùn fọ́ ọmọ ajíbàjẹ́ kù ilé egbò ìpínlẹ̀ nínú púpọ̀ ní tẹ ẹni kùtù. Ìyá mi ń ṣe wọ́n rí kalẹ̀ lọ́mídìí àwọn ọmọ atẹ́ni wọn máa káṣọ ibẹ̀ lòjùbọ̀nà mi wọ̀ kú babaláwo kúlọ̀ ṣọbẹ ọmọ ògbó ẹ̀dọ́, ọmọ ògbó òmùlẹ̀, ògbó òmùlẹ̀ tó ṣe kùtùkùtù lọ́wọ́ apèkéjẹ mọ̀sẹ̀ eégún pìrìyàwó olódún lúgbòlúgbò ọ̀rọ̀ tí gbogbo ibẹ̀ ó sùn.
Wọ́n ní ẹ sún mẹ́yìn lójú agbo, àférò ń bẹ̀. Owólani àti eégún Ẹyẹbà, àwọn náà ń ṣeré lọ́wọ́lọ́wọ́ níbi ọdún ọmọ Gànmọ́dẹ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀tà.
Akí àwọn olóyè lè wà lórí ìkàlẹ̀, akí ọ̀dọ̀tà, akí bá amòfin tìlú Ọ̀tà, akí yèyé ìjàmìlú àtúrà ẹkú ìbùdó kalẹ̀ ńbẹ̀, akí olóyè sẹ́ríkì tilé tótó ẹkú ìbùdó kalẹ̀ ńbẹ̀. Ẹlẹ́ṣọ̀ọ́. Kí ló dé tó ń pè mí tó ṣe pé lóore? Ṣé bá ṣe ti tàwọn tó kù nìyẹn? Òun ń pè mí pé lóore. Màá ní káwọn obìnrin yìí kó wá fún ẹ ní ìfàdí. Wọ́n máa gbé wọn bẹ̀. Ah, Ó mú inú àjẹ́ tòkàtòkà. Ọmọ agbòòṣà kọjá lè tẹ̀ ṣá, ọmọ aríkú iléjogún. Ọmọ onílé àgbọ́jà yìí. Ọmọ onílé lòdù nínú àbí ọba ilé òṣè fọgbọ́rọ̀ ilé òṣè fàdárò. Bá àbárò àgbùdọ̀ lọ. Kábíyèsí òyà mi Erelú Ọlọ́kà. Kábíyèsí òyà mi Erelú Ọlọ́kà. Kábíyèsí òyà mi Erelú Ọlọ́kà. Ní àlùkò wájà àlùkò. Ìyá mi, ẹ ṣe kò ní tán níbẹ̀ o. Mo kí baálẹ̀ Abíkọlẹ̀. Àròbálẹ̀ ọkọ̀ ìlú ó míkọlẹ̀ bí ìbọn. Olúmọ̀mí ọmọ èrè lọ́kà. Ọmọ akọ́lù ọ̀ká ìṣẹ́gun ìbẹ̀rù òjì kí múnì ní sọjà. Máa mú ọ̀ká lábọ́ra bí aṣọ. Èrò nìlú ọmọ àjìgún ejò. Ìkí ọ̀sán ilé ọjọ́ ìjòyè lèyí ní ọjọ́ ọmọkọ́ náà ìjolúwo. Ọdún amẹ́rẹ̀kẹ́ ń jẹ pé èèyàn agbèrò ṣe kó lọ́dún lẹ́wọ̀n ṣọ́ra.
Ẹyẹ ò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde, èèyàn fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ta ló tó? Ọya Ọ̀kàrá àní ìlọ́jẹ̀. Ọya lẹ̀ ń wò tó ti jáde yìí lẹ́yìn tí Ẹyẹbà àti Owólabí tán ṣeré, wọ́n ti kúrò lójú agbo. Ọ̀yádolú ó tóbi ní gbangba oko.
Ẹ jọ̀ọ́, atọ́kùn ẹ̀rú bà mí, ọ̀nàrẹ́bù ẹ̀rú bà mí. Ọ̀nàrẹ́bù ẹ̀rú bà mí. Ṣé wọn náà fẹ́ ṣàtọ́kù? Àṣà ń bèrè.
Ṣèébú ajé potókí ọmọ bá nú omi ẹ̀fùfùlẹ̀lẹ̀ tí ń bẹ́gi lókèlókè. Ọya wàá lọ re, wàá bọ̀ re. Ẹni bá bí ọmọ pọ̀ ló ní gbẹ́lẹ́bá. Àlọ́bọ̀ àlọ́bọ̀, àjàgbá yìí tàrà, àjàgbá yìí tàrà.
Ọya o.
Ọya ló ní ṣeré o, ẹ mọ̀ pé bọ́yà ṣe ń ṣeré lọ o. Ọya ló ní ṣeré o, àlọ́bọ̀ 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 àlọ́bọ̀.
Ọya Àjẹmọ́ lẹ̀ ń wò tó ń fi jó dá a lára yá yìí, tó ń ṣeré ní mẹ́sàn-án ní mẹ́wàá. Bẹ́ẹ̀ ni wọ́n ń ná owó fún un.
Bí ọdún ọmọ Ọ̀gánmọ́dé ti ọdún 2024, ibẹ̀ la wà tá a ti ń ṣeré lọ́lọ́. Ọya Àjẹmọ́ ló ń ṣeré o, Ọya Àjẹmọ́ ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Lórúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa, Lutas Films and Record International, a fẹ́ máa lọ lénìí, ká padà ń jọ́ míì ni. Àwọn ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò ní dénú omi, àlọ́lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ odò, àlọ́lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tó lọ gbére. Àwa máa lọ lénìí, àá tún padà lọ́jọ́ míì ni. Fáǹfààní ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa, gbogbo àwọn fọ́nrán ìbílẹ̀ báyìí, gbogbo ọdún eégún, gbogbo òṣẹ̀ṣe lóríṣiríṣi, ìgúnnukó ni, gẹ̀lẹ̀dẹ́ àti gbogbo òṣẹ̀ṣe lóríṣiríṣi, ẹ máa lọ wò lórí YouTube channel wa, Lutas TVC, Lutas TVC. Iná ò ní tọ́wọ́ yín o. Àpò tẹ́ ń tọwọ́ bọ̀, tẹ́ ẹ ti mówó ra dátà, àpò yín ò ní gbẹ o. Àbùrí tó lókun, àbùrí tọlọ́sà, àrídìí olókun, àrídìí ọlọ́sà, ayé ò ní rídìí wa o. Ẹ ṣé púpọ̀, ìpàdé wa tún di inú fọ́nrán mi. Báyìí báyìí o.